Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rò yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéka.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, òní ń sún lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì, kọ́lọ́hún ti bi dànù nú ayé wa, kó ti ìbànújẹ́ dànù, kó ti kú dànù, kó ti àrùn dànù, kó ti òfò dànù, kó ti wàhálà dànù, kí ayọ̀ kó máa wọlé.
Bẹ́ẹ̀ni, Àmín, kí ayọ̀
Ẹ ṣe mọ̀ pé Jímọ̀, kéèyàn jímọ̀ nǹkan, ká jímọ̀ owó, ká jímọ̀ ọlá, ká jímọ̀ ọrọ̀, ká jímọ̀ lùdà àtàlàáfíà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ká má jí gbọ́ àwọn ìròyìn ìbànújẹ́ mọ́, ká má kọ́ yẹ pé ìròyìn tá a máa kà lójoojúmọ́ táwọn èèyàn máa pèsè pé ẹ̀hẹ́n, ìròyìn ayọ̀ máa jẹ́. Ẹ̀mí mímọ́ ro ti wípé a jí láàárọ̀ yìí, a sọ̀rọ̀ yìí fún ọ, Olúwa dákun bá wa gbà bẹ́ẹ̀ lọ́la bísímìláì, lọ́la Ọ̀rúnmìlà tó ṣe ti ilẹ̀ Yorùbá, Ọlọ́run dákun bá wa gbà bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ kó jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé gbogbo ìròyìn tá a máa gbọ́, ìròyìn pé Ẹ̀yin ara wa, business kan ti ṣẹlẹ̀ ń bí o, tí ó dẹ̀ legit o, tẹ́lẹ̀ kówó yín lé o.
ayọ̀.
Ẹ̀yin èèyàn wa, ìjọba ti ní àwọn máa wá ṣe iná kan.
Wọ́n ṣe ọ̀nà báyìí o.
Wọ́n ṣe ọ̀nà báyìí o. Ẹ̀yin èèyàn wa, ìjọba láwọn máa fún wa ní 30 million naira o.
Ìjọba láwọn ti mú àwọn bandits o, àwọn kò sí wà gbèsùmọ̀
kò sí mọ́ o. Ìjọba ní àbí ká sọ pé ẹ̀yin èèyàn wa, àwọn aláwọn olè kan jà mọ́, wọ́n ti mú wọn lẹ́sẹ̀kẹsẹ̀ o.
Ìdájọ́ òdodo sì ti wáyé.
Ó sì ti wáyé. Irú ìròyìn yẹn tí ó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmín o, àmín o. Olúwa, ọwọ́ rẹ ni a fi ẹ̀mí wa lé o, àbí kọ́lọ́hún ṣàánú. Orí ètò ìjẹ́ ti bọ́ra ṣe bẹ́ẹ̀ la tún wà, a tún ti kó dé bíbà lónìí.
Bá gẹ́gẹ́ bí ìṣe wa bá ṣe wọ́n ń dé
náà. Ó lágbára. Ṣé rí òní ọjọ́ Ẹtì, ẹ rí pé dókítà gan yàtọ̀, èmi gan yàtọ̀, mo pọ̀, mo lára, mo wè, mo rọ̀ bọ̀, kí lẹ̀ ń sọ yìí, ẹ lágara kọ̀, àánú Olúwa pọ̀.
Dókítà Ọlámídé.
Òní máa san mọ́ná.
Ó lágbára lónìí.
Ìròyìn bọ̀ kún.
Akọ́dé ni bíbà.
Ẹ bá ń sọ pé àánú Olúwapọ̀ ògùn níyì ẹ ìkọlẹ́mọ̀ ṣàánú àánú.
Dókítà Ọlámídé.
Ètò ọkọ̀ wà lọ́wọ́ mi, ìròyìn dáadáa ni.
Jẹ́ àgbọ́.
NLC, ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n ti sọ fún, wọ́n ti pè fún àdínkù owó iná ọba nílẹ̀ yìí lélẹ́yìí tí ìjọba àpapọ̀ tí wọ́n ti ṣèlérí tẹ́lẹ̀. Wọ́n wá ní pé nínú oṣù kejìlá ọdún yìí ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ṣọ́ọ̀ṣì mọ̀ pé ìjọba àpapọ̀ náà ni wọ́n ti ní pé wọ́n ti ṣèlérí fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nígbà tí wọ́n ń lọ sọ́tún lọ sósì pé at least ₦15, ìyẹn òun pọ́n 2.5 yóò dín kúrò nínú iye tí per kilowatt tí à ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní áwà kan. Wọ́n ní ₦15 ó dín kó mẹ́, kọ́lọ́n wa jẹ́ kí ó wáyé. Ẹ̀yin èèyàn wa náà, Àyùbá bàbá ló sọ bẹ́ẹ̀ o, ló pè fún ìpè.
Ọ̀gá àgbà
ọ̀gá NLC òun ló pè fún ìpè. Ẹ̀sìn mọ̀ pé wọ́n ń ṣe bẹ́bẹ́ lọ́wọ́ yìí, wọ́n ń ṣe bẹ́bẹ́. Mo rántí ìgbà tí gómìnà àná táwọn náà wà ń bẹ̀,
Adams Oshiomhole.
Adams Oshiomhole, táwọn náà wà ní ipò
Ipò alága NLC, ẹgbẹ́ òṣìṣẹ́.
Ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n máa jà fitafita o. Àfi bí bàbá ṣe wá di gómìnà, táwọn náà tún gbé ẹ̀mí òṣèlú tí wọ́n tún gbé wọ̀, bàbá sì gbìyànjú, bàbá gbìyànjú, àdúpẹ́ bí yìí ò ṣe rí lápá abẹ́yìn nù.
Ẹ nínú ìwé ìròyìn Kaftan Post, wọ́n ní kò sí olóṣèlú kankan tó ń pàṣẹ fún àwọn pé kí àwọn máa ti aráàlú mọ́lé.
Àwọn wo?
Àwọn DSS.
Mo rí kó lọ àwọn.
Mi ò sí lára wọn.
Ò sí lára àwọn DSS.
Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́.
Kí la fẹ́ fi gbàgbọ́ pé lóòótọ́ kì í ṣe olóṣèlú?
Nígbà tí ìwà táwọn náà, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí àwọn
tí wọ́n ń gbé, Ó jọ mọ́ ti òṣèlú.
Ó ní bákan bákan nínú.
Ọlọ́run ó ṣàánú.
Àmín, àmín.
Tá a bá sì wò ó dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí, ẹ̀ àánú, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣe bẹ́ẹ̀ tí kò fara rọ. Iléeṣẹ́ DSS tá a sì ń wò yìí, àwọn èèyàn gidi ń bẹ ní inú iléeṣẹ́ DSS, àmọ́ pẹ̀lú bí ṣe ń lọ yìí, ọjọ́ gàtẹ́ kọjọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn.
Kò jọ
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò ní ṣàmọ̀ pé eégún àtiró tó wọlé ó ní èèyàn àtiró tó jáde?
Ó ní èèyàn bọ́ta.
Àmọ́ bí wọ́n ti wá fẹnu wọn sọ yìí, ẹ̀jẹ̀ àgbà bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi ń bí, ẹ ti lè máa rí àwọn ìròyìn tí ìwé ìròyìn gbé, tí wọ́n kọ bákan, tí wọ́n kọ bákan. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ báyìí o. Àwọn ìwé ìròyìn kan gbé pé ọmọ Yar'Adua ó lọ ẹ̀wọ̀n torí pọ́pá èèyàn mẹ́rin.
Wọ́n ló ṣekú pa àwọn èèyàn.
Ó ṣe O ẹ gbọ́ o, nínú ìwé ìròyìn Punch lélẹ́yìí wà tí wọ́n sọ pé ọmọ Yar'Adua tí ó jẹ́ ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí, ó rí ẹ̀wọ̀n he látàrí bí ó ti ṣe é ṣì ó ṣe é ṣì fi ọkọ̀ pa èèyàn mẹ́rin. Ẹ gbọ́ o.
Mọ̀ọ́mọ̀,
Kò mọ̀ọ́mọ̀ o. Ohun tó ṣẹlẹ̀ ní wípé ọmọ ọdún 36 sí ni, ó sì ń kàwé ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́. Ó ń lọ lópòpónà, àmọ́ ó sáré kọjá àyè, ó sáré kọjá àyè débi pé wọ́n ní èèyàn mẹ́fà gan ló tẹ̀ mọ́lẹ̀, àmọ́ èèyàn mẹ́rin Èèyàn mẹ́rin, èèyàn méjì wọ́n sì wà nílé ìwòsàn, àmọ́ èèyàn mẹ́rin wọ́n ti jẹ́ Ọlọ́run nípè.
Orí kóyàn méjì yọ. Níwòsàn. Ọlọ́run nípè.
Ìdí nu tí adájọ́ lánàá, adájọ́ ní pé kó wà ní àhámọ́ náà.
Àhámọ́.
Kì í ṣe pé ká ní pé nítorí jẹ́ pé báyà wọ́n gún yàn àbó àbó mọ̀ọ́mọ̀.
Àbó mọ̀ọ́mọ̀ pààyàn. Ẹjọ́ kú. Ó ṣeé ṣe kó jẹ́jọ́ kú wọ́n dà.
So ẹ ti lè máa rí táwọn èèyàn kan àbí táwọn àwọn olójú òpó ayélujára kan pé "Ah, ọ̀pá ìròyìn rẹ ti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ yìí, àmọ́ ìdájọ́ òdodo ó wáyé, ó wáyé.
Ìyẹn náà dá pé
Ìyẹn náà dá. Ẹ rí i pé ìròyìn ayọ̀ ó di méjì, ẹ̀ ń ṣọlẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, wọ́n ní àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun bínú ya bo iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ìdigunjalè tó gba ẹ̀mí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ náà ní ìlú Ìrè.
Ní Ìrè. Ní Ìrè.
Wọ́n ní àná ni.
Wọ́n tiẹ̀ ní Wọ́n tiẹ̀ ní àwọn ọlọ́pàá ṣe ni wọ́n ń bọ́ṣọ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sá lọ, kálukú ẹni oníyọ ó di lé.
Oníkálukú káàkiri. Èmi sì máa ń sọ kinní kan, a ti sọ ọ́nà tẹ́lẹ̀ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà, à ń fi nǹkan ṣera wa o, àánú n tá a sì ń fi ṣera wa lọ́pọ̀.
Ó pọ̀, ó pọ̀ gidi.
Ibi tá a bá gùnkè à ń gé láì mọ̀ pa á padà sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà níjọba báyìí, ebi bìkan lẹ bá gùnkè nígbà tí àwọn ọlọ́pàá ò bá ní irinṣẹ́ tó tó.
Kí ni ẹ fẹ́ káwọn ẹni ẹlẹ́ni ṣé wọ́n sá náà ni?
Wọ́n sá ni.
Kò fẹ́ dojú kò sẹ́ni fẹ́ kojú kọ ikú.
Ẹni ẹlẹ́ni òun sì rèé báyìí. Ìwé òfin tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà ó burú jáì. Sọmọdí orílẹ̀‐èdè Nàìjíríà àwa lóògùn. Kí ló dé tí ìwé òfin wa tí kò tí a inculcate oògùn sínú ìwé òfin tiwa? Lórílẹ̀‐èdè Amẹ́ríkà wọn ò nírú oògùn tiwa. Aláfẹ́rí, alọ́fẹ́, aláyẹta, alárẹ̀dá, anígbélépọ̀tá, aní gbogbo ẹ̀. Kí ló dé tí a inculcate oògùn sínú ìwé òfin tiwa? For example, ẹni ó fẹ́ lọ ṣiṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fẹ́ ṣe ọlọ́pàá, ó fẹ́ ṣe gbúgbúrú defence, ó fẹ́ ṣe army, ẹ jẹ́ àwò dáadáa. Nígbà tí àwọn kan bá ń kó owó ammunition tó yẹ tí wọ́n kó sápò, ìwọ náà sì kó oògùn, kò sọ àbí.
Tó ń kó sápò tiwọn. Kó ẹni kó kálukú máa jà forí ẹ̀.
Kéèyàn jà fúnra ẹ̀, torí ẹni tí ó ṣiṣẹ́ ọlọ́pàá ti gbọ̀n pé òun ó fojú, òun ó fèsì ikú. Àbí ọlọ́pàá ṣe bí láti dáàbò bo aráàlú ni?
Aráàlú.
Àwọn kan ó sì fẹ́ jẹ aráàlú lólè. Ó ti mọ̀ pé ẹni tó fẹ́ wá jalè, òun náà ò ní
Kò ní dúró lásán, bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀yin ẹni tẹ́ bá ṣe iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, advice àwọn èèyàn ni o, kì í ṣe tèmi pé ẹ̀yin náà ẹ dira, ojú ojú lásán ò ṣe é ya wèrè.
Àmọ́ níwòye tèmi, èmi lérò pé kò yẹ kó di ìgbà tí òǹkálukú bá tó ń wá ẹni tó bá fẹ́ gbaṣẹ́ ọlọ́pàá, ohun tó ohun pé gbogbo ohun tí wọ́n nílò ó yẹ kó wà fún Ó yẹ kí ìjọba máa ṣe ojúṣe wọn láti máa láti máa pèsè fún wọn.
Nígbà wọn wàá pèsè èyí kọ́. Ìjọba ń ṣojúṣe o. Ṣe rí àwọn nǹkan kan wà tá a máa ká má máa misquote àwọn nǹkan kan, ká má máa da nǹkan, ká má máa da lúrú pọ̀ mọ́ ṣàpà. Ẹ gbọ́ tíjọba sọ pé wọ́n approve 3.5 billion.
Ibo wá ní àwọn ibo ló wọlé sí?
Ibo ló ń wọ̀ ní Ibo ló ń wọlé sí?
Táwọn ọlọ́pàá òfin ní àwọn ohun ìjà láti kojú àwọn ọ̀daràn.
tó tó ó ṣe àti wípé ó ṣe jẹ́ pé ńgbà tí àwọn ìjọba bá fẹ́ dojúkọ aráàlú Nìkan lóhun ìjà máa wà.
Yóò wà tó bá ló lè ń jà bí kan.
Kò sóhun ìjà.
Nínú èyí tó ṣẹlẹ̀, ìròyìn lè wọ́n láwọn àwọn ọlọ́pàá wọn ṣe ló ń bọ́ṣọ, wọ́n sápamọ́ káwọn ọ̀daràn má bàa lè mọ̀ pé ọlọ́pàá láwọn.
Wọ́n ń sápamọ́. Nígbà tí mo ti ẹ̀ ń gbọ́ Tí mo ti ẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ tí kan sọ ní ah, olóburú jáì ẹ kọ́lọ́hún ó ṣàánú wa.
Gbà wá lórílẹ̀‐èdè wa.
Kọ́lọ́hún gbà wá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ dákun, ẹ̀yin ọ̀gá àgbà ọlọ́pàá, mo láwọn ọ̀rẹ́ ọlọ́pàá kan tó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, máa ní iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Á ní à tó wípé ó wu àwọn náà láti ṣe dáadáa, àwọn sì máa fẹ́ ṣe dáadáa, àbí kò sẹ́ni tí ò ní fẹ́ ṣe dáadáa? Àmọ́ ńgbà wọn bá compare lẹ́ pé tó ojú ọ̀nà tó ń èrònà tó ń lọ yìí o, ẹ gbọ́dọ̀ mú 40,000 wálé. Ṣé o fẹ́ lọ jí 40,000 ni? Ńbọ̀ ló ti jí?
Orí àwọn aráàlú.
Orí àwọn aráàlú náà ni. Ńgbà wọn náà bá sì wá pa 80,000, wọn pé ọ̀gá yìí ṣe bí 40,000 ni, ọwọ́ àkó 40,000 lọ. Ẹni ó sì rókù kà ńlẹ̀ tó fẹsẹ̀ ta ìka di méjì ní, ìka di méjì ní. Ẹ̀yin ọ̀gá, ẹ dákun, àwọn kàńdá inú rẹ̀ sì ẹ bá wa yọ wọn. Ẹ ṣeun, ẹ àánú.
Ènìyàn 300 ni wọ́n lọ́jọ́ náà nípè nítorí àrùn onígbá méjì ní ìpínlẹ̀ Kánò àti Jigawa. Pé àrùn kọ́lẹ́rà ni.
Onígbá méjì ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀yin èèyàn.
Bí àìsàn COVID-19 ṣe ń já rìnrìn náà ni onígbá méjì náà ṣe
Àwọn èèyàn sì rò pé ó ti lọ kọ́ lọ́ o. Ṣe rí n tá a mọ̀ ní wípé àwọn ohun tá à ń jẹ, àwọn ohun tá à ń jẹ, jẹ́ á máa ṣọ́ra fún un. Ẹ gbọ́ báyìí nísìn, kọ́lẹ́rà nu, omi tá a bá mu, tá a bá ti mọ̀ pa àlówó pure water, ẹ jẹ́ omi tá a bá mu, ẹ jẹ́ á máa gbé kaná. Ṣé àwọn pé tá a bá ti gbómi kaná, àwọn kòkòrò tó yẹ kó lè ṣàkóbá fún ara yóò ti kú. Ẹ rí irú wa ìbáyìí nísìn, àwa tó yẹ pòkó la wa ti wá, bẹ́ẹ̀ mi bá mu pure water jù, yóò fa àìsàn sí ńlá, àbí irú àwa tá a sì ti mọra wa báwọn, àwọn omi tá a bá wa mu, ká jẹ́ kó máa ṣe kíni o, kó máa mọ́. Ẹ̀wẹ̀, ọkùnrin kan fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì ₦10.7 billion eléyìí tó lu àwọn èèyàn 90 yìí, 170. Ọmọ wa gbọ́ o, ọmọ tá à ń sọ yìí, ọmọ 22 years, ha, 22 years lọmọ tá à ń sọ yìí o. Wọ́n porúkọ ẹ̀ ní Joshua Káyọ̀dé. Nílé ẹjọ́ gíga tí ń bẹ ní Ìkòyí nípínlẹ̀ Èkó ló ti fojú balẹ̀ ẹjọ́. Wọn wá gbọ́ o, wọ́n á mọ nǹkan tó pẹ̀ òun àti iléeṣẹ́ rẹ̀ tó pè ní Quintessential Investment Company Limited ní ọjọ́ fojú ba ilé ẹjọ́. Ẹ wá gbọ́ kíní tí ń ṣẹlẹ̀ tó ti pẹ́ o. Mo lè rántí dáadáa, ọlẹ́nìkan tí wọ́n ń pè ní Kachi Kachi, ẹ̀ ah, ó sọ ní èmú ẹ̀ bóyá Ngozi àbí Kachi. Àkókò kan wà tó yẹ pé wọ́n ń kó àwọn nǹkan kan wọlé bíi human hair àbí, ṣùgbọ́n àwọn kan sanwó.
Kò wá kó.
Wọn sì rí Wọn ọ̀rọ̀ jàgbà, tó sì jẹ́ pé ẹ̀rí tó dájú A tún gbọ́ pé wọ́n tún kọ petition lóríṣiríṣi síbẹ̀.
ọ̀rẹ́ jàgbà. Wọ́n lẹ́rìí tó dájú. Wọn rí kankan ṣe.
Iléeṣẹ́ ọlọ́pàá ò ṣe nǹkan. Kódà wọ́n ní wọ́n á tún máa lọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn ò tí ì rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kódà àwọn ilé ìfowópamọ́, ẹ mọ̀ pé tí ilé ìfowópamọ́ bẹ́ẹ̀ o bá send owó sẹ́nìkan nísìn tí ọ̀rọ̀ abẹ́ ṣe kíníkẹ́, tó bá lọ ilé ìfowópamọ́ tó kọ petition fún wọn.
Wọ́n darí rẹ̀ sí ilé ẹjọ́.
Ìsílẹ̀ ẹjọ́.
Gba lẹ́tà
lọ gba lẹ́tà wá, ó sì ṣe kíni, wọ́n tún ní wọ́n tún dé àwọn ilé ìfowópamọ́ pé wọ́n ò ṣe nǹkan kan sí i. Irú yìí, ẹ wo irú Kachi báyìí.
Ní ìlú tó lọ́ba.
Nílùú tó lọ́ba tó níjòyè, a sì ní àwọn tó jẹ́ wípé wọ́n fojú winá ẹni tó fi ₦80,000 ńbẹ̀ńbẹ̀, ẹ oní 500,000 ńbẹ̀ńbẹ̀, oní 7 million ńbẹ̀ńbẹ̀. Ẹ wá wo iye tí wọ́n tí Kachi ti pa lórí àwọn èèyàn.
Dà sí wàhálà àti ìdààmú.
Wọ́n ti dà wọ́n sí wàhálà àti ìdààmú. Ó tún wá jẹ́ àsìkò COVID-19 ní lọ́dún 2020. Ìwọ náà wo ẹni tó yẹ pé kò rówó jẹun, tó wò pé ah, business yìí dẹ̀ rí o, jẹ́ n tètè kó wọn bá owó ilé, kó má dàbẹ́ pé àá náwó ìtàn.
Kó tó má rọjà.
Kó tún má rọjà. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n sì ní ẹ̀ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Eléyìí tẹ́ ẹ mú yìí, inú wa dùn.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì pọ̀ níta.
Wọ́n pọ̀ níta gidigidi. Wọ́n pọ̀ níta tó jẹ́ pé gbájú ẹ̀ ni wọ́n. Nítorí wá yà mí lẹ́nu ni pé wọ́n máa ń ní àwọn bàbá àṣàlẹ̀.
Tí ò sì yẹ kó máa wáyé.
Tí ò yẹ kó máa wáyé. Ọmọ 22 years, kí lọ́jọ́ orí ẹ̀? Ibi táwa ti ẹ̀dàgbàdé yìí gan-an, ṣé èèyàn gbọ́dọ̀ nírú ọpọlọ burúkú báyìí? 22, irú ọpọlọ tó fi ṣerú eléyìí, tó bá fi gbé business gidi kalẹ̀, ṣé kò ní máa jèrè ńbẹ̀? Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, sàdánkátà fún yín, àti ilé ẹjọ́ tó ṣe ẹjọ́ rẹ̀ ní Ìkòyí, ògo ní fọlọ́run lókè ọ̀run lórí ayé yín. Adúpẹ́ ìṣọ́nlẹ̀.
A ti mú àfúrásì darandaran méjì tó ń da màálù tó kan ọmọ oṣù 3 pa.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Èmi kọ́ mọ wíbẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ló sọ bẹ́ẹ̀.
Mo rò kó wà náà jọ torí bó ṣe sọ pé a adúpẹ́ lọ́dọ̀ Wọ́n ní wọ́n ti mú wọn.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ rántí màálù tí wọ́n ló kan ọmọ pa lẹ́yìn ìyá ẹ̀?
Ọmọ oṣù 3 pa lẹ́yìn rẹ̀.
Ọmọ oṣù 3 pa lẹ́yìn ìyá ẹ̀. Wọ́n ní wọ́n ti mú àwọn méjèèjì.
Àwọn darandaran tó da màálù náà.
tó Da màálù tí darandaran, wọ́n ti mú wọn. Àdúrà wa wá ni pé kí ìdájọ́ òdodo Kó wáyé.
kó wáyé.
Àkọ́kọ́ ni wípé kò yẹ kí wọ́n da màálù láàrin ìlú àkọ́kọ́. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n mú màálù lọ pa náà ni, kò yẹ kó fẹsẹ̀ rìn láàrin ìlú. Mọ́tò ni ó gbé.
gbé Máa ṣe àwọn aráàlú léṣe. Lórí ìròyìn sọ pé yàtọ̀ sí ọmọ oṣù 3 tí màálù ń pa, ó ṣe nìkan náà Kódà wọn ló yà wọ ilé ẹjọ́.
ó tún ṣe àgbàlagbà. wọlé Ó tún orí ilé ẹjọ́ wa fi.
Wọn ló yà wọlé ẹjọ́.
Ṣáwa náà ti rí i báwọn. Ọlọ́run dákun kó ṣàánú wa. Àánú, àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti bo ọwọ́ lu orúkọ àwọn kọmíṣánná tí Mákindé tó fi ṣọwọ́ sí wọn. Ṣé o rántí pé gómìnà Ṣèyí Mákindé ló kó àwọn kọmíṣánná méje tó fi ọwọ́ ó forúkọ wọn ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́? Wọ́n ní wọ́n ti buwọ́ lù ú, tó sì jẹ́ pé gómìnà báyìí, àwọn náà ó ṣe nǹkan tí ó yẹ. So ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní kọmíṣánná pé wọ́n ti yọ wọ́n, òun rèé o.
Gómìnà ti fọwọ́ sí
Kọmíṣánná 17 ni wọ́n yọ, àwọn sáà ti méje sáà ti padà.
Padà.
Àwọn á sì forúkọ àwọn tí ó kù náà, á fi wọ́n léde láìpẹ́.
Nínú ìwé ìròyìn Tribune, wọ́n ti fi òfin de dídá màálù láàrin ìlú ní Katsina àti agbègbè rẹ̀.
Adúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ̀yin tá a bá wá rí
tó tún wúrú wà bẹ́ẹ̀, ó yẹ kí ìjìyà tó tó wà fún wọn.
tó bá wúrú wà bẹ́ẹ̀, tó tọ́ tó gbọ̀ngbọ́n kó wà fún. Èmi tiẹ̀ ń wò pé èmi á máa sọ business ni màálù, àbí àwọn míì náà ṣe business wọn.
Kò yẹ kí business náà kó máa pa business ẹlòmíì lára.
Kò yẹ kí Business kan pa bí àwa báyìí nísìnyí, àwa là ń jẹ́ kẹ́ ẹ gbọ́ ìròyìn tó ń lọ. Ọlọ́run má jẹ́ ká rí kẹ́nìkan wá kí mọ́tò kan wá gbé wa, kọ́ wá ní ẹ òun ò ní já wa lẹ̀ bí lásìkò òun fẹ́ gbé wa lọ ibì kan. Ṣe mọ̀ pé nǹkan míì ó ti ń wọ̀ pé à ẹ mo fẹ́ lọ gbé yín jẹun láàárọ̀, tó yìí sì yẹ kẹ́yìn ọgbọ́ ìròyìn. Èmi náà ò ní fẹ́ lọ jẹun, ó lẹ́ni tó yẹ kó lọ gbé wa jẹun láàárọ̀ ìbáyìí nìsín. Àmọ́ àwọn náà ò ní fẹ́ jẹun torí tiyín. Àánú tí yóò wò ó gbèmí lọ jẹun ẹ bọ́n mo ní àánú má ṣe bẹ́ẹ̀, jẹ́ káwọn
Ara ilé kọ́ gbọ́ròyìn tààrà
jẹ́ wọ́n gbọ́ròyìn ẹ sì ṣeun. Àánú, àwọn èèyàn ń kan sára sí wa, bó tiẹ̀ jẹ́ pé àwọn wọn ò gbé polówó ọjà wa, èyí tó sì jẹ́ pé yín gangan gan láà fi mọ̀ pé wọ́n ń kan sára sí wa lóòótọ́. À ń gbádùn yín ò tó, à ń gbádùn yín.
Bíi ti polówó ọjà.
Bíi ti polówó ọjà ló dáa, bíi ti polówó ọjà ni. Níṣólẹ̀, níṣólẹ̀, níṣólẹ̀.
Àwọn tó jí ìyá akọ̀wé ìjọba ìpínlẹ̀ Bayelsa gbé ń béèrè fún ₦500 million owó ìdásílẹ̀ ẹni tó ń jí gbé. Àwọn ajínigbé náà nípínlẹ̀ Bayelsa.
Wọ́n jí SSG gbé.
Kò tiẹ̀ wá sí ẹni tí ó jọ àwọn ajínigbé àtàwọn bandits lójúmọ́.
Ṣé Nígbà tí wọ́n ti ń lé gbé kábíyèsí, ẹ gbọ́, ₦500 million. Bóyá ńgbà tí ọkàn SSG báyìí, Bóyá wọ́n wá nǹkan ṣe.
Bí wọ́n wá kàn ṣe sí. Àmọ́ kò yẹ kó dìgbà tó bá tó kan èèyàn jàǹkànjàǹkàn kan kó tó máa wá kó tó kó tó dìgbà tó kó tó máa wá nǹkan ṣe sí.
Bóyá òfin tí Nàìjíríà ń lò. Bóyá òfin tí Nàìjíríà ń lò ní pé bọ́mọ tálíkà bá ṣòjòjò, wọn ló fẹ́ kó họ́wùhọ́wù lẹ̀. Ó bá jẹ́ pé ọmọ ọba ni, wọn ní ara ìlú kan gógó, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ká nípa bá ti mójútó odidi SSG, ṣé ẹ̀rí pàrí fín ńlá ni? Ká nípa bá ti mójútó kínní láti bẹ̀rẹ̀ bá a ti ń sọ, ṣé yóò kan SSG?
Bí wọ́n ní ọ̀rọ̀ ìgbìyànjú ọ̀tẹ̀.
Bá a ti ń pa kan nìkan rú.
nìkan Rú.
Kọ́lọ́hún ọ̀dàgùn kó ṣàánú wa. Ilé aṣòfin ìpínlẹ̀ Èkó gba àbá eléyìí tó ń pè fún ìdínkù owó ìfẹ̀yìntì àwọn gómìnà tẹ́lẹ̀ àti ti ilé aṣòfin tẹ́lẹ̀. Wọ́n ní ilé Tí wọ́n ń gbé tán bá kúrò lórí oyè kí lórúkọ ìpínlẹ̀ Èkó náà ní í ṣe àmójútó ẹ̀, tí wọ́n ti kúrò lórí oyè, owó ìfẹ̀yìntì wọn, wọ́n tún ní gọbọi ni wọ́n á ní kí wọ́n di ìkùn.
Kàn dínkù.
Kí wọ́n di ìkùn. Àbí ilé wọn ti àwọn náà ti sìnlú odidi ọdún 4, ẹni tó sì fọdún 8 sìnlú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ kì í ṣe pé kó tún máa wá kówó ìfẹ̀yìntì wọn kó máa gọbọi débi pé yóò máa wá dá wàhálà lẹ̀ sí wa lọ́rùn.
Kó máa tún máa gbówó gọbọi.
Ẹ wo àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n fẹ̀yìntì báyìí.
Wọ́n tí owó oṣù owó wọn dà.
Ẹ máa gbọ́ táwọn gómìnà kan tiẹ̀ máa sọ fún mi pé àwọn tí wọ́n wà
Kódà àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ gan-an.
Àwọn gómìnà kan tiẹ̀ máa ń sọ wọn ní àwọn tó wà life wọn ò tí ì rówó gbà bọ̀ tó yẹ ẹ̀yin dead people, ẹ imagine.
Kò yẹ kó máa ṣe.
Ṣó yẹ kó rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu gómìnà?
Ogún aláàrù like Ẹni tó ṣiṣẹ́
Ogún aláàrù ẹgbẹ́. 35 years.
Kí ó yẹ kó rí owó ẹ̀gbà lásìkò tó yẹ, bẹ́ẹ̀ ni.
Kí ló èwo ni a máa gbà tí wọ́n bá gratitude?
Gratitude.
Gratitude tí wọ́n máa gbà ìyẹn owó ìfẹ̀yìntì gbà tí wọ́n máa gbà, àwọn ní ọ̀dà nǹkan wọn jọ odidi ọdún 35 ni wọ́n fi dá a jọ. Bí wọ́n bá ti fẹ̀yìntì tó yẹ kí wọ́n gbà lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ní rere gbà.
Wọ́n ti ní rí gbà.
Bẹ́ẹ̀ sì rèé, mo rántí nǹkan kan, iléeṣẹ́ ọlọ́pàá tá a mẹ́nu bà lẹ́ẹ̀kan, àwọn ọlọ́pàá gan fúnra wọn, wọ́n sáré fẹ́mi ara wọn ń gbọ́ jẹ́ pé bí wọ́n bá kú sójú iṣẹ́, wọn ò ní rí, àwọn ẹbí wọn ò ní rí.
Wọ́n rí. Wọn ò ní rí owó gbà.
Ó tiẹ̀ lóbìnrin kan tó jẹ́ wípé wọ́n ní wọ́n bóyá iná àbí nǹkan kan ni ó ń ṣe lọ́wọ́ tí ọkọ rẹ̀ ń ṣe nílé iṣẹ́ ọlọ́pàá náà ni ó ẹnu iṣẹ́ òun ló sì kú sí dòní, kò rí nǹkan kan gbà.
Gbà.
Èmi sì ti mọ̀ pé ìjọba àpapọ̀ ó ti ṣe ohun tó yẹ wọ́n ó ṣe, àmọ́ àwọn kọ̀ǹdà ọlọ́run sì tí wọ́n dọ̀gá ni wọ́n gbà.
kọ̀ǹdà kan, àwọn Wọ́n ti kówó oúnjẹ.
Ẹnìkan ní ṣé confirmation wà? Ah, ah, ẹ mọ̀ pé àwọn ò lè wà ní inú ìròyìn ká má rí ẹ̀rí àrídájú kó tó di pa á sọ̀rọ̀ kankan.
Àrídájú.
Ẹ jẹ́ wò ó, àánú irú yìí ń báyìí, ṣé tọ́ba wa lẹ́bí kan tí ó fẹ́ ṣe ọlọ́pàá?
Láíláí.
Ẹ dákun, ọlọ́kọ́lọ́wọ́n máa ràn wá lọ́wọ́.
Àmín.
Nìṣó ńlẹ̀ àánú.
Ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá àìmọye mílíọ̀nù náírà ṣòfò nínú ìjàmbá omíyalé ní ìpínlẹ̀ Òṣogbo. Ẹ̀ nínú ìwé ìròyìn Punch ni ìròyìn ọ̀hún wà. Wọ́n ní ó kéré tán òkú èèyàn mẹ́ta làwọn ará àdúgbò ti rí lẹ́yìn ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́rùú.
Ohun tó sì fà á ni pé a máa ń kó ìdọ̀tí sójú ọ̀gbàrá, torí ńgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá tí bàbá débẹ̀, bàbá ní ẹ̀yin náà ẹ wò ó báyìí, ẹ wò ó, torí pé wọ́n gbé wọ́n ń dalẹ̀ sójú ọ̀gbàrá, òun ló jẹ́ kélé yìí ó kún báyìí, ló jẹ́ kélé.
Ìdọ̀tí.
Ká ní pé wọn ò dalẹ̀ sójú ọ̀gbàrá, yóò máa lọ bó ṣe yẹ kó lọ.
yóò mọ̀ lọ bó ṣe yẹ
Ẹ dákun, ẹ̀yin ará ilé.
Káwa gan máa sa ipá tiwa, ohun tó bá yẹ ká ṣe.
Ntọ́lá ìmọ̀ kan wá fi ń ṣe rẹ̀ lọ́pọ̀.
Olópọ̀ ìjọba náà lè dá gbogbo ẹ̀ dá ìjọba. Ohun tó bá yẹ káwa náà ṣe lágbègbè wa, ó yẹ ká rí dájú pa ṣe. Ẹ má dalẹ̀ sójú àgbàrá àti gbogbo omi tó bá ń ẹ má
tó bá ti ṣàn. Ẹ wá ọ̀dà àánú jẹ́ àwò báyìí, ibi tẹ́mi ń gbé, ṣéjọba mọ̀ bẹ̀?
Gbogbo mọ́ bẹ́ẹ̀.
Ṣé ò sólówó ládùúgbò wa?
Bẹ́ẹ̀ni.
Olówó kan láàrin òtòṣì mẹ́fà, ṣé àṣà mọ̀ pé olóṣì ni?
Bẹ́ẹ̀ni.
Ńgbà tó lówó wà ládùúgbò, àwọn olówó ń bẹ ládùúgbò wa o, ọ̀nà wa sì rí bó ṣe rí wọn, wọ́n lè dáwó jọ o. Ẹnìkan péré ládùúgbò wa lè ṣe o, àmọ́ wọn ò ní ṣe é.
Wọ́n wọ́n dóde ìjọba.
Àfi tí ìjọba bá dé. Ṣé gbogbo ẹ̀ náà níjọba lè ṣe? Ọ̀dà ẹ̀yin tẹ̀ ń gbàdúgbò, ẹ ṣe gọ́tà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ńgbà tí léwó nísìn, ṣé lè jọba lówó? Ó tó ọ̀rọ̀ bí ìsọkúsọ ní mọ́ rí o. Bí ìsọ ẹ̀yin tẹ́ ẹ bá wà ládùúgbò, tẹ́ ẹ rólówó ládùúgbò yín, ẹ ṣèpàdé lé wọn lórí, ẹ wá lọ bá wọn, ẹ bá wọn, ẹ kó gbogbo wọn papọ̀ nítùbínú bí ẹ lọ bá wọn, bàbá, ẹ bá wa ṣe kínní.
Àwọn olówó nìkan kọ́ ló yẹ. Gbogbo wa náà ní àjọ gbogbo wa náà lè kájọ
Ẹ n tí mo ń gbìyànjú àti sọ ni pé ṣé wọn pé táwọn bá ti dáwó, táwọn bá ti dáwọ́ bá ti yẹn lè dá, bàbá, ibi tá a bá a dérè, ẹ bá wa, tí ò bá lágbára ẹ̀ tán, yóò fún yín díẹ̀. Ẹ tún lọ bẹ́ẹ̀ lòmíì náà, bí yìí náà bá lágbára ẹ̀ tán, yóò fún yín díẹ̀. Ẹ tí ò bá sì fún yín tọ́, ẹ fi lẹ̀. Èmi mọ̀ pé Ọlọ́run ọba wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ àgbáríjọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò pàdé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn Fúlàní eléyìí tí ó fẹ́ wọ ìpínlẹ̀ Kwara. Nínú ìwé ìròyìn Daily Post ní ìwà wọ́n fẹ́ wọ ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní wọ́n pọ̀ bí yanrìn òkun. Ṣé o sì mọ̀ pé ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀, Fúlàní pọ̀ ńbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àti civil defence o, àtọlọ́pàá àti iléeṣẹ́ ọmọ ogun, àgbáríjọ pọ̀ wọn tí wọ́n ṣe tó lábẹ́ ààbò kan, òun ni wọ́n pàdé wọn lójú ọ̀nà. Níbo lẹ́ ń lọ o? Wọn láwọn ń lọ Ìjẹ̀pọ̀ ní Kwara o. Nígbà wọ́n wá fi mú fínlẹ̀. Àmọ́ ìbéèrè mi ni pé bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n ń kóra wọn bọ̀ wá. Ṣé láì ṣèdílé kan, ká ní pé ìdílé kan ní ìsìn á sọ pé wọ́n relocate, ṣé kò yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ agbógun àti àwọn iléeṣẹ́ aláàbò wa kí wọ́n ti wò pé nǹkan kan ti wà ńbẹ̀, àánú pé nǹkan kan ń bẹ ńbẹ̀ tọ̀ ọ̀dà ẹ dúró? Irọ́ wọn pé wọ́n dúró, wọ́n tún ní kí wọ́n lọ síbi tí wọ́n ń lọ ọ̀hún. Wọ́n ẹ̀ṣẹ̀ wá ń ṣèwádìí ibi tí wọ́n ń lọ, wọ́n ti débẹ̀, àìṣẹ̀ wá ń ṣèwádìí. Nígbà tá a fi ẹran tá a fi ṣọ́ ológbò, ológbò wa jẹ́ tán, ẹ wá ń wọ ẹni tó gbé ẹran káàkiri. Kọ́lọ́wọ́n ṣàánú wa ni. Ẹ àánú, mo ti rí ẹni tí yóò di ààrẹ lọ́dún 2023.
Bóun tí ẹ ṣe jẹ́.
Kí ló ń sọ yìí? Sórí àwa N tó mọ̀ ní wípé iṣẹ́ táwa bá ń ṣe, a mọ bá a ṣe bó ṣe ń lọ.
Bóun tí ẹ ṣe jẹ́.
Mo ti rẹ́ni tí yóò dà rẹ ṣá lọ́dún 2023. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ààrẹ àná Babangida.
Mo tún wò náà pé bóun tí ẹ ṣe jẹ́.
Èmi kọ́. Olórí orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣèjọba ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀, General Ibrahim Babangida náà ni ó ti sọ pé àwọn ti rí ẹnìkan tí ọ̀dà tí ó lè di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2023. Wọ́n sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ móhùnmáwòrán kan nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn. Wọ́n ní àá nígbà tí wọ́n fi gbogbo ẹ̀ tán ṣáà fi gbogbo ẹ̀ mọ́ra wọn mọ́ra wọn, ẹ pé ta ni wọ́n sọ? Kò sọ pé ta ni wọ́n sọ. Bàbá ní good leader, good leader náà ni ó lè ṣe ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá ní Ahmed Bọ́lá Tinubu. Ahmed Bọ́lá Tinubu.
Ìwòye bàbá àti bàbá Nínú ìwòye bàbá
Bàbá tó mú Àtíkù Abubakar. Bàbá tó mú ẹ, wọ́n wá fi Dókítà Ọlámídé tì lẹ́yìn nínú ojú àlá wọn.
Nínú ìwé ìròyìn.
Àánú ò sọ̀rọ̀ sí yìí o, mo ní wọ́n fi Dókítà Ọlámídé tì lẹ́yìn lójú àlá wọn.
Dókítà Ọlámídé wọn náà ti sọ, ó sọ̀rọ̀ náà ní ojú àlá rẹ̀.
Ó, kò Àlá máa wá sí ìmúṣẹ.
Nínú ìròyìn Daily Post, àwọn ìpínlẹ̀ ló ní ọ̀pọ̀lọpọ̀ bùkátà tí àwọn dókítà ń jà fún, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa ló sọ bẹ́ẹ̀.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Irú ọ̀rọ̀ wo nù? Irú ọ̀rọ̀ wo nù?
Ìjọba àpapọ̀ ó ti ní pé rárá, àwọn táwọn dókítà ń jà fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn bùkátà tó ń jà fún kò sí lọ́rùn tàwọn, ọrùn ìjọba ìpínlẹ̀.
Ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀ wọn.
Wọ́n ní àwọn Wọ́n ní ọrùn àwọn ìjọba ìpínlẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ náà sọ tiwọn.
Àwọn ni wọ́n sọ. Ẹ jọ̀ọ́. Abẹ́ ìjọba wo ni ìjọba ìpínlẹ̀?
Àwọn ìjọba, àwọn náà bọ̀tà sí wọ́n ní ọ̀dọ̀ ìjọba àpapọ̀
ní. Ẹ jẹ́ mọ̀ tán ra wa. Omíyalé pa èèyàn 8 ní Bauchi, ó bà dúkìá tó tó ₦180 million jẹ́.
Jẹ́.
Ẹ tún gbọ́.
Ṣẹlómíyalé.
Omíyalé mi túnú ló tún ṣẹlẹ̀ wọn. Ẹ jẹ́ ká tún wọlé ipò tí Nàìjíríà wà báyìí burú jáì, Sultan ti ìlú Sokoto náà ni ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì Gbogbo wa la mọ̀.
Gbogbo náà la mọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀.
Ká ṣe ohun tó yẹ lókun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ta ni ọ̀sàmọ̀ kó rí yún òun? Ẹ bọ́dọ̀ wa ni kùn wà, àmọ̀ pa àyò, àmọ́ oúnjẹ tí ó yò wá dà. Kọlọ́run wọn dákun kó ṣàánú wa. Ẹ jẹ́ àdókè lọ́run, bàbá ti padà dé, a máa gbé ìpè yín. Ẹ ṣé ẹ tí mo kọ wa tẹ́lẹ̀ náà àbẹ̀wò náà ni? Ẹ jẹ́ aṣáájà padà dé, àmọ́ ẹ dákun, ìpolówó ọjà.
Ah, ìpolówó ọjà náà ló ṣe kókó. ó lágún mọ́ owó.
Òun ló ṣe kókó. Òun ní táàbù owó, òun ní fèlà ẹ̀rí òun rèé o, ìpolówó ọjà ni. Ẹ dákun, ẹ bí ìpolówó ọjà wá sórí ètò yìí. À ń gbádùn yín lóòótọ́, lẹ̀ ń gbádùn wa, àmọ́ ohun tẹ́ ẹ fi lè máa gbádùn wa dáadáa sí i, ìpolówó ọjà ni. Bí ẹ bá ti ń gbé ìpolówó ọjà wá, inú tiwa náà máa dún. Ẹ rí i pé ojú wa gan tó máa dán yàtọ̀. Ẹ rò pé mi ì lè sanra àbí mo máa lè sanra ní kíni tí màá sanra ju àánú Olúwa pọ̀ lọ mélòó la yé ọ̀hún tọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ àdókè lọ́hùn, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ ìmí Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà.
Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó àánú bá mi kí àwọn ará ilé.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé, ẹ sì káàbọ̀ sórí ètò Ìjẹ́ ti Gbọ́, èyí tó ń dé sójú ìwòran láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ṣàfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi ò tí ì yí padà, orúkọ tèmi náà ni Àánúolúwápọ̀ ọmọ Ògúnníyì.
Ah, Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé, apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀kọ́ lọ́wọ́ bá mi lódìdí fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ wa ní Kaftan ẹ́ tó ọpọlọ wa wá fi ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Tó ẹ kú ilé báyìí làkàrà ilé onítúndọ́jọ́ ẹtì, lágbára Ọlọ́run weekend wa yóò dá lágbára Ọlọ́run. Weekend wa yóò sèso oore nígbà tí ó bá fi dọjọ́ Monday, ìròyìn ayọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọjọ́ ajé tí ń bọ̀ yìí yóò jẹ́ ọjọ́ tó yẹ pé gbogbo wa, ẹ̀yin gan ẹ̀ tún celebrate pẹ̀lú wa. Ẹ sọ pé, "Ah, Dókítà Ọlámídé wa àti àánú o, mo fẹ́ fún yín ní 5 million nù contract tí Àbíkẹ́ ra fẹ́ǹsà fún mi.
lọ owó iná ṣáà ní. Owó àti fẹ́ǹsà ṣáà ní.
Òjò bẹ́ẹ̀ lọ. Àsìkò tẹ́ẹ̀mọ̀ òpèrè Dókítà Ọlámídé tó gba skiyaski mi skiyaski akọ́nfẹ́kọ̀ representer ló ń kí n pé ẹ̀ka àárọ̀ o, ẹ sì kú òpin ọ̀sẹ̀. Ẹ ti lè máa pè wọlé, àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé, ẹ ti lè máa pè wọlé báyìí. Ẹ wá dákun, ẹ má gbàgbé àwọn òfin wa. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá, ẹ yí ẹ̀rọ mọ̀mọ́ yín sílẹ̀, ẹ sì ṣe é ní pápápá. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Àbẹ àlàáfíà fún dókítà àti àǹtí àmì.
Àlàáfíà ni ọwa. Mr Wasiu láti Nasarawa, à ń gbọ́ yín sà.
Mo fẹ́ kí ní ẹtúbọ̀ àwọn tó ń ṣáàjì àwọn ìjọba.
Àwọn dókítà.
Ìdí bẹ́ẹ̀ níbẹ̀ ni pé ká ní pé àsìkò COVID-19 la wà nígbà tí ó ṣèyí tó ṣèyí tó ní kí kó má travel out. Èyí tí ó dẹ̀ ṣe tàbí mi tó ń travel fún láti lọ sí láti lọ gba òsùn ní ìlú òyìnbó. Wọ́n á ti wá wọ́n á ti wá ṣe ṣe ìgbà tí wọ́n bẹ́ strike yẹn, wọ́n ti stop ẹ̀. Àbọ̀ wọ́n tó bẹ́ẹ̀ a kú àkú kòkòrò wọn. Ṣé nǹkan ló bá wa ṣe next election kí gbogbo wa ká dìde? Kò bá dìde bá lé Haúsá ní o, Ìgbò ní ká ní o tó nífẹ̀ẹ́ mẹ̀kún lọ́kùn. Báwo bá tì í ọlọ́mọ àti kọ́ ẹgbẹ́ àti lóyún tó ti dìbò fún yàn wọ́n mú ẹnikẹ́ni. Nígbà àwọn pípò yìí, àwọn fẹ́ pa wọ́n wá, wọ́n fẹ́ dín wa kù ní agbára ànípẹ̀bí o.
Tọ́, àmì o, àmì, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Nàìjíríà dá o.
Àmì o, àmì o, ẹ ṣeun bùrọ̀dá Wàsíù láti Nasarawa.
Ọ̀rọ̀ wà tó ń sọ.
Ọ̀rọ̀ wà ní gbogbo ohun tí wọ́n sọ. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe. Ẹ lóò ó rè ń bẹ̀ o, ẹlòmíì ti ń bẹ̀ ń bẹ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ọlọ́ Káyọ̀dé Oyèwùmí ló sọ̀rọ̀ láti Delta.
Láti ìpínlẹ̀ Delta bọ̀, à ń gbọ́ yín.
Òfin tẹ́ ló dé ọ̀rọ̀ màálù yẹn tẹ̀mí lógún jù o. Ṣé ní fílẹ̀jì náà tó jẹ́ ìgbèríko, ṣé òfin mú wọn náà tí màálù mọ́ kó má gba inú ìgboro?
Ẹ gbogbo ibi ní nípínlẹ̀ ọ̀hún, wọ́n ní wípé òfin ti wà báyìí wípé wọn ò gbọ́dọ̀ da màálù gbà ní ìgboro, ní kì í ṣe state capital nìkan o.
Nípínlẹ̀ Katsina.
Nípínlẹ̀ Katsina, gbogbo ibi tó bá ti jẹ́ lù ú, wọn ò gbọ́dọ̀ da màálù wọ̀ gbòòrò.
Because àdúgbò wa bí wọ́n ṣe ń pariwo tó náà, wọ́n ṣe ń pariwo tó ládùúgbò wa nígbà yìí, màálù yìí tó ń gbanú gbòòrò. Ẹ ó wá dàbí pé gbogbo wa gẹ́gẹ́ ti di màálù. Ẹ ọ̀rọ̀ àwọn Fúlàní ó tojú sí yàn.
Kódà ẹ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́ tó ní Federal Capital Territory, ní olú ìlú ilẹ̀ wa yìí, ẹ níwòye àná, màálù sì gbàrin ìgboro.
Láàrin ìgboro lójú títì.
Lójú títì, wọ́n àparọ́ fún yín bí màálù gbàrin ìgboro. Ǹjẹ́ ọ̀tán?
A gbọ́dọ̀ sọ̀rọ̀ bá ṣe kó màálù tó wà kan náà kó kọjá wa ànímọ̀ èyí lẹ́nu láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ànígbà mo bá.
Tó jẹ́ pé gbogbo alájọ ní.
Tọ́, ẹ ṣeun.
Ọlọ́ ayọ̀ wa ń bẹ o.
Àmín o.
Ọlọ́ ayọ̀ wa ń bẹ tí Ẹ tún bọ̀ fún ara ẹ.
Ẹ ṣeun. Nígbà mo fẹ́ gun alùpùpù, níṣẹ́ mo ní alálùpùpù ò ní sọ orí sáàjẹ̀ wọn kọ́kọ́ kọjá lọ ná.
Kódà àwọn mọ́tò mọ́ dúró.
Wọ́n dúró fún wọn ni, onímọ́tò ó dúró fún wọn ni. Kí lẹ̀ sọ yìí? Wọ́n dúró ni, ò ní dúró. Ẹ lé, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ sir. Yes sir.
Ìṣe àánú ẹ pé tó.
Yes sir.
Abdulrasaq Kìtì láti Kẹ́ńjì.
Láti Kanji, ẹ ṣeun bàbá.
Ọlọ́run bá tó.
Aláwọ̀ mi.
Àmín.
Ìfẹ́ sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ sọ ààrẹ àná Ibrahim Babangida.
Yes sir.
Tó lọ́run ti mẹ́ni tí ó sàrẹ̀ ní mẹ́rin òfin.
Baba suggest lọ́kàn wọn.
Gbogbo bàbá gba ọ̀sùn bá gbó sí. Àwọn Yorùbá náà fọwọ́ ní ọgbẹ́ ẹni tọ́nà bá ní kí wọ́n pọ̀ bàkà tètè fọwọ́ ní. Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá kọ́rẹ́ yìí o.
Àmín o.
Torí àwọn èyí pé lè jẹ́ pé kí ní padà sí.
Ah, chai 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 chai. Ẹ bàbá láti Kanji, ẹ lè pè wá padà. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá. Hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá o. Àbà àbà àbà, a lè gbọ́ yín báwọn nígbà tẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sókè, kò sí bá a ṣe fẹ́ gbọ́ yín.
Àwọn náà sì lè gbọ́ wa.
Ẹ̀yin náà ò ní gbọ́ wa, ẹ ní gbọ́ wa. Ẹ dákun abẹ̀yìn, tẹ́ ẹ bá ti ń pè wọlé báyìí, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ṣèpolówó ọjà, ká má gbàgbé nọ́mbà bá ń pè 08034865342. Ẹ lè bá wa dọ́rẹ̀ẹ́ pọ̀ ní WhatsApp, á tún pè tá a bá ti ṣe tán nísìn. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Àbà, ẹ jẹ́ n tún nọ́mbà dókítà Ọlámídé pè, tí dókítà Ọlámídé ní o, 08034865342. Ẹ bá wa dọ́rẹ̀ẹ́ pọ̀, ẹ sì lè pè wá náà wọ́n bá ti dọ̀wọ́ alẹ́ dé. Ẹ bó bá tún wá di weekend, kò sígbà tẹ́ ẹ lè pè. Ẹ pè wá kẹ́ ẹ bá wa dòwò pọ̀ lórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́. Lórí ọ̀rọ̀ àwọn dókítà tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n wà lórí ìyanṣẹ́lódì báyìí, tíjọba àpapọ̀ ẹ láti ọ̀dọ̀ Dr. Ehanire tí wọ́n sọ pé kì í ṣe iṣẹ́ àwọn, iṣẹ́ ìjọba ìpínlẹ̀ ni. Ẹ dákun, kò sí ti ń jẹ́ ìjọba ìpínlẹ̀ láì sí ìjọba àpapọ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀. Ah, chai chai, obìnrin àkọ́kọ́ bá sì fún yín lẹ́bùn, àmọ́ nígbà tó ti wá court báyìí, mo fẹ́ fún wọn lẹ́bùn tẹ́lẹ̀.
Bóyá wọ́n lè pè padà.
Ẹ bóyá wọ́n lè pè padà. Ẹ̀hẹ́, ní tí mò ń bá bọ̀ ni pé ìjọba àpapọ̀, èmi ò rò pé ó yẹ kí ẹ máa sọ pé ìjọba ìpínlẹ̀.
Ọ̀rọ̀ òun kì í ṣọ̀rọ̀ tá à ń gbà.
Bí ẹni gbàgbọ́ ọtí. Orílẹ̀-èdè ta ni? Ta ni ń ṣàkóso orílẹ̀-èdè? Ṣé bẹ́yìn náà ni ntọ́ bá ti dé mójú.
Ó dé bá gbogbo ara, bẹ́ẹ̀ ni.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò sà?
Àfáà Ìdòwú dédé láti wòlé Sàdú Kwara.
Nípínlẹ̀ Kwara, à ń gbọ́ yín sà.
Kókó ọ̀rọ̀ ni pé kò sí tí ń jẹ́ ìjọba gbogbo ara níjọba lápapọ̀.
Yọ̀dà fún yín sí ọ̀pọ̀.
Kí àwọn kan wà mójútó gbogbo ètò àwọn dókítà wọn fi pa àti ìṣẹ́ fún wọn lẹ́tọ̀ọ́ wọn.
Ẹ ṣeun. In fact, Mo gbádùn ọ̀rọ̀ ní ṣókí.
mo gbádùn ọ̀rọ̀.
Ẹ ṣeun, wọ́n sì yí ẹ̀rọ móhùnmáwòrán wọn lẹ̀ dáadáa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ̀lú, à ń gbọ́ yín sà, ẹ káàárọ̀ o.
Àjọ program tó ń ṣe lọ́wọ́ là ń.
Bẹ́ẹ̀ ni, òun náà lẹwà ń bẹ̀ báyìí tẹ̀ ń dá sí lọ́wọ́.
Ṣé program tó ń ṣe ní inú rédíò ẹnu tẹlifíṣàn là ń sọ?
Bẹ́ẹ̀ ni, Kaftan TV, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, Kaftan TV náà lẹ́wà.
Ok. Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ ẹjọ program tó ń ṣe ní Kaftan Yorùbá tẹlifíṣàn ni mo ń.
Wọ́n yí
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ni, àwa náà lẹ̀ ń bá sọ̀rọ̀, àwa lẹ̀ ń.
Mo ti nílẹ̀.
Ẹ yá, à ń gbọ́ yín báyìí, ẹ máa gbọ́ wa.
Kí ẹ gbọ́rọ̀ mi nípa ọ̀rọ̀ àwọn dókítà tó ń sọ, àbí?
Yes sir, à ń gbọ́ yín sir.
Gbèsèlè ni pé ìjọba orílẹ̀-èdè yìí kò yẹ ká máa fi iṣẹ́ àwọn dókítà, kò yẹ ká máa fi pé torí pé àwọn tó ń dì pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí àlàáfíà ni. Ìkọ́ tó bá ń fẹ́ tí wọ́n jọ tébù ẹ̀, kán jọ sọ̀rọ̀, kán jọ fikùn lukùn. Because bí dókítà ọ̀dà tẹ́lẹ̀ ọ̀la títà dàtẹ́lẹ̀ everything. Ó ń kó ìrẹ̀wẹ̀sì báyẹ̀ ní àwọn ọmọ Nàìjíríà, inú wa ò dùn. Ẹ bá ìjọba sọ̀rọ̀ tó bá ń pọ̀ wọn káwọn náà kí wọ́n kọ́ gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì. Ẹgbẹ́ mi.
À ń gbọ́ yín.
Ọlọ́run gba Nàìjíríà rú.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun. Bóyá bó wà tiẹ̀ di ọjọ́ Ajé tó ń bọ̀ wá lórí ọ̀rọ̀ àwọn dókítà yìí, tá a bá rí dókítà kan tí ó ṣetán láti wá bá wa sọ̀rọ̀ ní Kaftan TV tá a wà yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ní dókítà bóyá ń bẹ nílùú Àbújá àbí tó lè wá sílùú Àbújá láti wá bá wa láti wá yànnàná àwọn nǹkan kan, àyè wà fúnrú ẹni bẹ́ẹ̀, àyè wà fúnrú dókítà bẹ́ẹ̀ tàbí adarí bẹ́ẹ̀ láti wá bá wa yànnàná. Ẹ dákun, ẹ sọ fún àwọn tẹ́ ẹ bá mọ̀ tí wọ́n jẹ́ dókítà oníṣègùn òyìnbó tí wọ́n ń bẹ lára àwọn tí wọ́n da sẹ́lẹ̀ yìí, tí wọ́n yanṣẹ́ lódì yìí báyìí nísìnyí, bóyá wọ́n ń bẹ nílùú Àbújá àbí wọ́n ń bẹ lọ́dọ̀ yín tó yẹ pé wọ́n lè wá, ẹ bá wa sọ fún wọn pé àǹfààní wà lọ́jọ́ Ajé láti wá sọ ọ̀rọ̀ ní àhín. Nọ́mbà tẹ́ sí tí wọ́n lè pè sí tàbí tí wọ́n lè chaàtì wa pẹ̀lú ẹ̀, òun náà ní 08034865342, 08034865342. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes ma, Ọlọ́run ní tò.
Láti jẹ́bà ni.
Láti Jẹ́bà, kí ló kọ yín màmí?
Ẹ̀ka Tóyìn Ọlájídé.
Tóyìn Ọlájídé, à ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́.
À ń gbọ́ yín.
Tó bá yẹ pé dọ́kítọ̀, tó bá yẹ pé olórí tó tún ọsibítù gbogbo tó wà Nàìjíríà tó ní. Kí ló dé tóun náà fi sá lọ sílé òkèèrè láti lọ gba ìtọ́jú?
Irọ́, kì í ṣe pé wọ́n sá lọ.
Ṣùgbọ́n nígbà tí òkun ọsibítù ṣe tí òṣoògùn tó dáńgájíá mẹ́, tó bá ti rẹ̀ tó ń lọ sílé òkèèrè nìyẹn, tó bá ti rẹ̀ tó ń lọ sílé òkèèrè nìyẹn. Ìbá ṣe ń pè sí ilẹ̀ Nàìjíríà wà yóò fi òògùn tó péjú owó síbẹ̀ ni èmi máa lọ sílé òkèèrè láti lọ gbàtọ́jú. Ṣùgbọ́n wọn náà ní ẹ̀mí àwa tálíkà, kọ́nà aláàánú tó ṣàánú wa Nàìjíríà.
Àmín, àmín.
Kọ́nà ṣàánú wa ní olóògbé Ogun màálù wọn rí fojú tó ogun ọlọ́sìn tó mẹ́ẹ̀ẹ́.
Àmín, àmín. Àmín.
Torí ń fọ lásán ó dìlú òyìnbó, bẹ́ẹ̀ bó kọsẹ̀ lásán ó dìlú òyìnbó. Ìbáṣepọ̀ àwọn ti jẹ́ òyìnbó lè tún sọ̀bẹ̀ ní wọn tó níbo ló fẹ́ lọ. Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín o, àmín o.
Ọlọ́run ṣàánú wa.
Àmín. Àmín. Ẹ farabalẹ̀ gbọ́ wa dáadáa o. Ààrẹ ò sá lọ ìlú òyìnbó o. Àwọn tí ń tọ́jú ààrẹ láti ilẹ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Adésínà amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ bí wọ́n ṣe sọ, wọ́n nílùú òyìnbó ni wọ́n wà. Wọ́n ní company of doctors tó ń tọ́jú rẹ̀. Ìdí nù tó fi jẹ́ pé wọ́n máa ń lọ lóòrèkóòrè láti lọ ṣe àyẹ̀wò. Wọ́n sì ní ẹni tó mojú ògún náà là á jẹ́ kí ó pa obì nírè. Ìdí ni pé wọ́n ti jọ wà láti ilẹ̀, àwọn ní ọmọ history health ààrẹ gẹ́gẹ́ bí bàbá Adésínà bí wọ́n ṣe sọ. Sẹ́yìn pé mi náà ń kóòtì bàbá, àbí èmi náà ń kóòtì bàbá. Ẹ dákun, ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ àwọn dókítà yìí. Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n bá ní ẹnìkan dókítà tó lè sọ̀rọ̀ pẹ̀lú wa, tó lè yànnàná àwọn nǹkan kan pẹ̀lú wa ní àhín lọ́jọ́ Ajé tàbọ́jọ́ Ìṣẹ́gun, ẹ ṣáà jẹ́ wọn ó pè wá tàbí wọ́n kí wọ́n chat wa up ní WhatsApp. Wọ́n sì lè follow wa ní àwọn social media wa, èyí ń lórí Facebook, Kaftan TV Yorùbá, lórí Instagram, Kaftan TV Yorùbá, lórí YouTube, Kaftan TV Yorùbá. Kò síbi tẹ́ ẹ ti send message sí wa nínú àwọn ojú òpó wọ̀nyí tá à ní dá yín lóhùn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sì pé nọ́mbà dókítà Ọlámídé yẹn náà á dá yín lóhùn. Àánú mọ́ dágbére.
Ẹ̀yin aráalé, àníri jù báyìí lọ lórí ètò yìí, ètò wa Ìjẹ́ ti gbọ́ fún tòní. Ẹ tún máa darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bá ó ṣe máa mọ̀ ọ̀kan jù kan ròyìn wá sójú ìwòran yín. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ tèmi ò yí padà, Àánú Olúwapọ̀ Ògúnníyì náà ló kí yín pé ká fi ire, ayọ̀ àti ìdùnnú pàdé. Ó dàbọ̀.
Tó agbéṣetán òun relé ìdàrọ́, àlùkò wá ṣetán òun relé ìkòsùn, lẹ́kẹ̀lẹ́kẹ̀ wá ṣetán òun relé ìkẹfun. Àwa lálára àgbà yìí dá Kaftan Television Yorùbá. A tún parí ètò fún tọ̀sẹ̀ yìí yíyún ti Ǹjẹ́ Ẹ Ti Gbọ́. Lágbára Ọlọ́run, lọ́jọ́ Ajé, àní gbọ́bi sí yín, ẹ̀yin náà ò ní gbọ́bi sí wa. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ Mr Ògúnlékè, bàbá jẹ́jẹ́ nígboro ìlú Ìdèrè ní Ìbàràpá lọ́hùn náà ní dágbére fún yín pé ayọ̀ àtàláfíà náà látún fi pàdé lọ́jọ́ Ajé lágbára Ọlọ́run. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àgbo amúlùdùn Ní Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ Ajé Monday.